Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin gbogbo ọmọ mi nínú industry pátápátá. Ẹ jọ̀ọ́, mo wá bẹ̀ yín ni, ẹ̀yin ọmọdé yìí, ẹ̀ máa mọ iyì ara yín, ẹ mọ iyì tọ́lọ́run gbé fún yín. Ó dẹ̀ wù mí kẹ́ ẹ mọ̀ ọ́. Ṣé ẹ mọ̀ pọ́lọ́run ti fi yín ayé ní ti dáadáa? Àwa là ń fún àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́gbọ́n lára wa. Ẹ má jẹ́ kán rírú àwọn eléyìí kọ́. Ẹ má jẹ́ kí àwọn tí ò tó sọ̀rọ̀ máa sọ̀rọ̀ tí wàá gbà kí ni báwọn ní tíátà náà ń ṣe àwọn jákujàku nìkan. Ẹ má ṣe bẹ́ẹ̀. Mo wá bẹ̀ ọ̀tún, mo wá bẹ̀ òsì ni. Èyí tó jẹ́ mùsùlùmí nínú yín, ó fi títóbi àlùkùránì.
Oh, ẹ̀yin people yẹn ń fọ̀ hàn mí gan-an. Ọlọ́run ọba ń gbọ́. Ṣó dáa ká máa wá sí social media láti wá máa yẹ̀yẹ́ ara wa? But tá a bá lọ Mẹ́kà tá a dé, ó yẹ kó pọlọ wá pé ní kò yẹ ká dé ká máa hùwà bí ẹranko náà. A kì í ṣe animal. Ṣe bá dùn àlà lọ ṣe Mẹ́kà, ṣọ́nù ẹ̀ lóògùn wálé ni? Ẹ máa gbà mí, ṣọ́nù ẹ̀ ń ṣẹ́ ni? Kí ló ń ṣe ẹ́ tó ń bẹ̀rẹ̀ sí ní pariwo ẹnìkan bímọ síbì kan, ẹnìkan bímọ sílé alágbo, ìgbà bímọ sílé alágbo ńkọ́? Ẹ máa gbà mí. Èlé ló ń sọ lọ́sibítù ẹ ṣé bí torí tí yín báyìí lọ tó bá tiẹ̀ bímọ sílé alágbo gan, ọmọ torí tí yín náà tó fẹ́ jókòó lórí aṣọ pé kó bá lè máa rọmọ òbí náà lọ ṣe lọ sílé alágbo. Ó bí tọ́ inú wa ń bí yín, ẹ padà sílé ẹgbẹ́ yín kẹ lọ sọ fún bó ti bí ṣẹ́nu orí yín yí ni. Ẹ̀yin ọ̀dẹ̀ yìí, ẹ wá social media.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.